Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, please, no derogative comments. Thanks all for watching till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Easy and bless God, people really responded yesterday, and we are using the same opportunity to appreciate everyone. I will continue today again. Thank you, ma.
Ẹ ṣé. Now, ṣe rí àwọn ará Facebook, àwọn ará Instagram, wọ́n lè má tí ì ṣe ń sìn. Ṣe rí tá a bá ti ṣe fídíò yìí tán, ṣe ń gbọ́ mi? Èmi máa lọ pin account number yín sórí àwọn fídíò yìí. Ṣó ti yé yín? Then I know many people that are still gonna watch my video, they will ask for account number. So ẹni kí ẹni yẹn kó wà on the lookout, kó máa bá wa wò lọ. Ṣó ti yé yín? Ṣó ti yé yín, ẹ̀yin host? Then fún àǹfààní àwọn tí ò mọ Gurexi, ìgbà tí Justice for Mohbad bẹ̀rẹ̀, Gurexi ni number one person tó dúró ti bàbá back to back. Tí bàbá bá ń lọ sí Abuja, Gurexi ló máa tẹ̀lé wọn lọ. Unfortunately, Gurexi had an accident. Nǹkan kékeré la kọ́kọ́ pé, àmọ́ epo wà ó pọ̀ bẹ́yẹn. Ṣó ti eyín? Bó ti jẹ́ pé àwọn olórí burúkú kan fi ń ṣe yẹ̀yẹ́ ẹ, irú nǹkan tó ṣẹlẹ̀ sí Gurexi á ṣẹlẹ̀ sáwọn náà. Mo wá ń gbọ́ tán sọ pé Ọlọ́run àṣànà ló mú Gurexi. Àbólórí burúkú ni gbogbo yín ni. Ọlọ́run àṣànà, ṣàṣànà tó pa Mohbad ní lọ́lọ́run ẹ̀ mú Gurexi ni? Because kò yé mi. Ẹ lọ́lọ́run àṣànà ló mú Gurexi. Kí ni Gurexi fi ṣe àṣànà? Ṣé ìtàṣírí àṣànà tó tú ni? Because mo mọ̀ nǹkan tí Gurexi fi ṣàṣànà tẹ̀sán pọ́lọ́run àṣànà tó yẹ pọ́lọ́run àṣànà ó ti wá múrò àwọn tó ń support bàbá Mohbad. Á jẹ́ pọ́lọ́run èké lẹ́yìn sìn nìyẹn o. Àwọn òdẹ̀ sin ọlọ́run èké. Àbí kan tí mo sọ yé yín? So ìwọ̀fà lẹ́nu, ibi tó bá wẹ lẹ́nu ni kò fẹnu ẹ̀ wá rọ́ọ̀fù lọ. Ṣé nǹkan tí mo sọ yé yín? Now, so ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá lè bá wa, ẹ bá wa support, please. This is what we call justice. Justice is not about Mohbad alone. It is about tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí kọ̀ọ̀kan nu wa, ká gbárùkù tì wọ́n. Mo ti sọ initially, we wanted to do it within ourselves, but ọdún ti dé, oníkálukú ló ní bùkátà tiẹ̀. That was why we thought, let us come out. We don't want, ó jẹ́ kẹ́mẹ́ pé me personally, we don't like disturbing you people. Ṣé nǹkan tí mo sọ yé yín? If it is something we could do within ourselves, at our host, we would have done it. But ṣé ń gbọ́? But kò easy la ṣe lókè. Let us come out and seek for people's support, and we can take it up from there. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ tọ́ lọ. Thank you. Èèyàn kan ló ti send 10,000. Ẹ ṣé, God bless you. Ẹni kò sí iye tẹ́sán, ẹ má gbàgbé pé every penny ó máa ń count. So kò sí iye tẹ́sán tí ò count. So ẹ jọ̀ọ́, ẹ tí ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún òun náà lẹ́nìkejì, ẹ jọ̀ọ́, ẹ help wa. Àdẹ̀ní rírọ̀ bí Uncle York ṣe sọ, àní fi rú ẹ̀ sán. Accident ó kéré ó pọ̀ ni, kò wá ní jẹ́ tẹnì kankan lórúkọ Jésù. Now, ẹ̀yin yóò sì tẹ gòkè, ó yá, tẹ bá ní kankan tẹ fẹ́ sọ òun, Sister Tóyìn àti Nẹ́yì, ẹ lè gòkè padà. Tẹ bá ní kankan tẹ fẹ́ sọ, tẹ bá ní nǹkan tá àti mọ̀ tẹ fẹ́ ká mọ̀, ẹ wá bá wa ṣeré lẹ́nìí ni. À ń gbọ́ yín, à ń gbọ́ yín o.
So èmi gẹ́gẹ́ bí ẹnìkan, àtàná yẹn ni mo ti post account number yẹn sórí àwọn pages mi lórí.
You are not supposed to.
Mo ń gbọ́ yín, Sister Comfy, à ń gbọ́ yín.
No, mo rò.
Ẹnìkan ní I'm not supposed to do that.
No, you, nǹkan tẹ́mi náà máa ṣe ni.
Pé there is no amount tó kéré jù àbí tí tọ́jú rẹ̀. So and mo dẹ̀ gbàdúrà yìí pé Ọlọ́run á máa pèsè fún gbogbo wa.
Àmín.
Ọlọ́run á máa pèsè fún everybody.
Jésù.
A dẹ̀ ní fi irú ilé ìgbà wọn dẹ̀ ní dá irú owó báyìí, wọn ò ní dá fún wa.
Àmín. Jésù.
Lórúkọ Jésù.
Àmín Jésù. Ẹ̀yin ò sì ṣe ẹ̀ ń tijú ni, mo máa rí bẹ́ẹ̀ ṣe máa ń sọ̀rọ̀ lọ́dọ̀ yín náà.
Good evening, good evening, everyone. Okay.
Ẹ káalẹ́.
Mummy Rich Grace, à ń gbọ́ yín o, yá wa.
Yeah, no, ọkọ mi wà lẹ́gbẹ̀ẹ́ mi bí báyìí. Wọ́n wá ń sọ nǹkan kan. Àwọn mi ò mọ̀ pé mi ò wà muted. Mo wá sọ wọn pé we are not supposed to do that. Ó dẹ̀ jápọ̀ wọn ti kan tí wọ́n fi sọ, kì í ṣe yìí là ń bá wí o.
Okay, no problem.
Wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ mi because a bá ti sọ̀rọ̀ justice for Mohbad, àjọba jókòó, àwọn méjì péré la wà nílé. So wọ́n wá ń ṣàlàyé fún mi wípé nípa kíní test yẹn, kí wọ́n á nínú we are not supposed to be mọ̀ pé mo ti wá sórí live.
Okay, ma.
Máa sọ̀rọ̀ yín lọ.
Okay, ẹ máa sọ̀rọ̀, ẹ ṣe fẹ́ dá anything lẹ lè sọ, kò dín dandan nípa.
Sí àyè ọpẹ́, which is very very beautiful. Ọba tí kò jẹ́ kó rí wa kó ká sọ ẹ̀hẹ́n wípé a lose Gurexi. That's a very very good one, and all glory to God ni. So ní tèmi tí ẹ̀ kọ́kọ́ fẹ́ fi ṣíde ni wípé kí n kí everybody, kí n dẹ̀ sọ wípé BJ once said, "Make it make sense." Am I communicating?
Profusely, ẹ sọ profusely o.
Gbogbo àwọn yẹn ni mo fẹ́ sọ. We are here torí pé lórí York Daddy's platform, 3 a.m. láṣẹ̀ṣẹ̀ sórí ọ̀fẹ́, so àwọn gbàgbà
Ẹ wo, gbogbo yín, ẹ jọ mí lójú gan ni o. Okay, wọ́n léèyàn kan ti send 100,000. God bless you. Ẹ̀yin tí TikTok, ẹ̀yin tí Facebook, YouTube, Instagram, ẹ má disappoint mi o. Tí ìbá rí nǹkankan gbà lọ́wọ́ yín, mi ní wá sórí page mọ́. Màá kúkú mọ̀ pé TikTok ni mo máa dúró sí o. Àmọ́ tiẹ̀ jẹ́rìí ná. Àwọn mummy mi kan tiẹ̀ wà, wọ́n tètè wò wá ná. Èmi mọ̀ pé wọ́n máa dáwó tán bá ti wo YouTube later. Èmi mọ̀ pé àwọn torí ẹ̀ mo ṣe ní ó yẹ ẹ wá, a fẹ́ gbóhùn yín, ẹ já wa sí nǹkan tó ń ṣẹlẹ̀. York Daddy, Sister Comfy, Mommy Rich Grace, Yeti 70, Barrister tí ò ní chamber, barrister sẹ́yìn ló gbẹ́jọ́ ìyá Mohbad bọ̀ wá fún.
Èwo lẹ fẹ́ bẹ̀? Ṣé wòtòwòtò lẹ fẹ́ ni àbẹ̀wò? Èwo lẹ fẹ́ sọ ìtẹ́ fẹ́? Èwo lẹ fẹ́ ń bẹ̀?
Ah, update tẹ bá ní náà ní kẹ́ fún wa.
For the sorry, Comfy Mama, just give me 1 second, like 30 seconds, please. Just for the record, thank you so much, BJ, and thank everyone for standing by. For the record, we are doing this not because he sent us a message for we to do this for him. We are doing it because we
Barrister bẹ̀rẹ̀ ní ẹ sọ̀rọ̀ sókè, barrister tí ò ní big voice.
Èbó ni barrister máa ń sọ ń tẹ èbó ni.
Barrister, sọ̀rọ̀ sókè, barrister tí ò ní chamber, document lọ́kọ́jọ́ wọn ò ní chamber.
What happened is, nǹkan tá à ń ṣe yìí, it's not that we are doing it for that he sent us. He did not send us. We are the one doing it because, as you said, he's the last man standing according to Brekete. He has been standing with Baba Mohbad all this while, and this time for we to show appreciation or show concern, rather, show concern about what is going on with him. And this is why we are doing this. We are not doing it because he sent us a message or something. And amount is too small, ₦1, ₦2. We are good with it. Thank you so much, everyone. She's showing appreciation. He's sending the messages to everyone. Thank you so much, everyone. We appreciate. Thank you, BJ.
Ṣé dẹ́n tẹ́ gbé lọ kóòtù tẹ́ fẹ́ ká mọ̀ ń pa ẹ̀ ní àbí gbogbo ó yá o.
I think we don't, our proof, we don't see it outside. We keep it, we keep our joker to our chest. Before when we get to court, they will know what to do.
Okay, ṣé ẹ gbọ́, barrister?
So nípa ọ̀rọ̀ tí òkè ẹja tí gùrẹ́àjà wọn máa bá wa fi nǹkan sínú Bẹ́ẹ̀ ṣe ń bá wa fi nǹkan sí, but lórí ọ̀rọ̀ tí mummy kan tán sọ fún wa lẹ́ẹ̀kan yẹn, ìyá bẹ̀ta, nǹkan tán sọ fún wa lẹ́ẹ̀kan yẹn nígbà tí wọ́n sọ, wọ́n ní pé ẹ pẹ́pẹ́sẹ́ o, pé kinní omi kinní kan pé ó máa ń swim lọ sí backward. Wọ́n á wò pé swim lọ sí backward bíi ti báwo. Wọ́n tún ní ìkan o pé ó máa ń lórí méjì, pé ó máa ń lórí ńlá, ó máa ń lórí méjì. Wọ́n wò pé bíi ti báwo, báwo ni irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣe, báwo ló ṣe possible? Wọ́n á wò pé, ah, ṣé kò sí nínú àwọn mo tẹ̀ ṣú ọ̀nà, mo tẹ̀ mọ̀ pé kò lè sí any justice for Mohbad team kankan tẹ́ pé kínní à máa swim lọ sẹ́yìn ẹ́. I'm very sure pé àwọn justice for Mohbad team, kò sí kankan tí kinní wọn máa lórí méjì, because mo gbọ́ báyìí, mo lanu pé orí méjì bíi ti bó o. Ah, kò yé mi ní o. Wọ́n wò pé ẹjọ́ tí mo bá fẹ́ bí Mohbad, ṣé surrogacy ni mo lè ṣe ni àbí èwo ni ó?
Bàbá lẹ máa súnmọ́ nìyẹn o. Wọ́n máa mú àtọ̀ bàbá mọ́ ẹyin tí bàbá lẹ máa súnmọ́ nìyẹn. Ọmọ pọ̀ lára bàbá náà. Bọ́lá Tinubu ni ò jẹ́.
Torí mo ń gbọ́ tí ìyá Mohbad ní ẹ òun yìí máa bí sí, òun yìí máa bì, tí interview ní interviewer tó interview ìyá Mohbad ní ẹ ó yìí máa bí sí, ó yìí máa. Mo ní níbo bí sí bí ti báwo? Ìyá Mohbad gan ó ti kó báwa tá à ń jẹ́ Bọ́sẹ̀ ń sìn. Ṣé Mohbad lè ya ọ̀dọ̀ àwa tá à ń jẹ́ Bọ́sẹ̀ mọ́ sí?
Ṣé Bọ́sẹ̀ ẹ̀yin jẹ́ Bọ́sẹ̀ yìí?
Mo ń jẹ́ Bọ́sẹ̀. Ṣé kò ti kó bá wa báyìí? Torí ó dà pé surrogacy lèmi lè ṣe o, mo lè lọ ṣe surrogacy o. Àbẹ́ mọ̀ bẹ́ẹ̀ yẹn, Star BJ. Ẹ advice ni o, advice mo nídìí o.
Èèyàn kan nítorí ẹ̀ lòún ṣe change orúkọ òun. Ẹnìkan tó ń jẹ́ Bọ́sẹ̀, ó lóun ti change orúkọ òun.
Ó ga o, ó ga o. Ẹ rí voice note, new voice note tí ó jáde yẹn tí Mohbad tó ṣà ń sọ wípé ẹ bàbá Mohbad ni.
Sis, ẹ trash me. I don't want to talk about those nuisance voice notes. I don't want to talk about it. Ẹ lè sọ lọ́dọ̀ tí o ṣẹ́rí, ẹ mọ̀ pé gbogbo àwọn olóòbùkún, I don't want to talk about anything that comes from them. So èèyàn kan sọ fún mi náà, but I'm not interested. Àfẹ́ bá wọn láòdẹ̀ mi kọ́ lọ́mọ láòdẹ̀ lọ́dọ̀ tiwọn náà. Ṣe get kan tí mo sọ? Ẹ get kan tí mo sọ? Bàbá yín sọ̀rọ̀ later. Hello.
Ishtok, where are you? Come up.
Ishtok, I think Ishtok is announcing in the comments, but I would love it that you come up. Please,
No, why is he not coming up? Like he did it yesterday, he should please send his request and come up.
Please come up.
Ẹ ṣe pé táwọn ti ó dàbí àwọn kọ̀ọ̀kan kọ́ pa wọn ń dáwó yẹn náà bí báyìí, but lórí Facebook, but mi dà pé wọn ò mọ account tó máa send kìíní yẹn sí. Ṣé nǹkan tí mo sọ yẹn?
Okay, I mean receipt of the payment, right?
Ẹ receipt of the payment.
Báwo máa ṣe? How we gonna do that?
Òun náà mo sọ pé nọ́mbà yẹn à ní bí báyìí. Ó ti eyín nọ́mbà tó máa send receipt yẹn sí. Tẹ́mi bá fẹ́nu mi pé mi báyìí ló búkú TikTok yìí, wọ́n lè mú wa wálẹ̀. Ó ti eyín.
Okay.
But ẹ̀yin tó bá ń, ok, ẹ jẹ́ kí n ṣe báyìí. Ẹ̀yin tó bá ń send lórí Facebook àbí Instagram, ẹ send receipt yín sínú inbox mi, please. Inbox message mi. Ṣé nǹkan tí mo sọ ti eyín? Ẹ̀yin tẹ́ bá sanwó lórí Facebook, àwọn tí Instagram ò tí send ẹ̀ sí wọn, mi mo mọ bí ṣe máa pin ní account number yẹn àti YouTube. But àwọn many of àwọn tó wà lórí YouTube, ẹ lè rí lórí kíní tí má dẹ̀ rí bí ṣe máa pin ẹ̀ náà, máa pin ẹ̀ síbẹ̀ yẹn. Now ẹ jẹ́ kí sáré ṣàlàyé nǹkan kan. Àti kọ́fí, ṣe ń gbọ́ mi?
DJ, ẹnìkan máa ń send account number kan bẹ̀ yẹn, ó pè kán wò ó dáadáa o.
Lẹ́yìn ẹ bá mi cancel Opay yẹn. Gùrẹ́sì kan ló ní Opay. Nelly àtàntọ́yìn tẹ́ bá wà bẹ́ẹ̀, ẹ bá mi block ẹni tó ń send Opay yẹn. Now, Sister Comfy, Sister Comfy.
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Ṣé ń gbọ́, Mr Comfy? Ẹ jẹ́ kí n ṣàlàyé nǹkan kan fún yín. Ṣé rí, tẹ́ bá ti notice mi, tó bá yẹ pé ọ̀dọ̀ yín ni voice tiwa àbí ẹni ọ̀fẹ́ yín, true supporter of justice, ah ah, why not?
I will help you to analyse it. Ṣe lọ́dọ̀ àwọn ìṣàwùrù tó ti wá yẹn, ẹ jẹ́ kán dá máa analyze. Ẹ̀yin kìíní ẹ lè dá sí o, but mi fẹ́ fún wọn ní platform mi láti fi announce, láti fi analyse nonsense. Ṣe ẹ get nǹkan tí mo sọ ṣá? Because they are not our supporters, they are haters. They are not doing it intentionally. They are doing it because of the money they want to make from the public. Ṣé nǹkan tí mo sọ yẹn ṣá, Aunty Comfy?
Mo gbọ́ yín, mo gbọ́ yín sẹ́.
Ṣé nǹkan tí mo sọ yẹn ṣá?
Yes, mo
Ṣàbẹ̀ pé ibì kan ní kíní yẹn ti wá, voice note yẹn? Ṣé nǹkan tí mo sọ yẹn? Ṣèbí yẹn kan ló gbé síta, but ẹni yẹn ń ṣe supporter justice for Mohbad, àbí? Nígbà kan ó ti kú sọ́nà bí èéfín, ó ti lọ rí, ó tún ṣẹ̀ṣẹ̀ padà wá ní, àbí kò yé yín? Ṣé nǹkan tí mo sọ yé yín? And
Mo ń gbọ́ yín, okay, mo ń get yín bẹ́ẹ̀.
Ẹ ti get mi now. Ṣẹ̀dẹ̀ láwọn tó kórí jọ tọ́jọ́ wà nínú group yẹn, they are not, I'm not part of them. Ṣé nǹkan tí mo sọ yé yín? So I will not encourage anything coming from them. I won't even talk about it. Ẹ̀yin lè ṣe o, that is my ṣe. Anybody tí ò bá ti tó bá ti bú bàbá Mohbad àbí tó bá ti, kò sí nǹkan tó lè fẹ́ ṣe mọ́ tí mo lè jẹ́ party sí, because báwo la ṣe ṣọ́ pé wọn ò tí ì fáwọn náà lówó kán fi yẹn distract wa? Tó yẹ pé ẹ̀yin lẹ́gbẹ̀ẹ́ tiẹ̀ tonight, tó yẹ pé Daddy York ni màá lánàá láìsí, tó bá yẹ pé Barrister ni,